Aláròye máa wí o.
Jonathan kò lérò lẹ́yìn láti gbàjọba lọ́wọ́ Tinubu lọ́dún 2027, Daniel Bwala. Ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ Ààrẹ Tinubu, Daniel Bwala, ti bẹnu àtẹ́ lu àwọn olóṣèlú kan tí wọ́n fẹ́ẹ́ gbé àpótí ìbò lọ́dún 2027 láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu. Bwala ní òun kò rí olóṣèlú kankan lórílẹ̀‐èdè yìí lónìí tó lérò gidi lẹ́yìn tàbí tó gbajúmọ̀ dáadáa tó Ààrẹ Tinubu lásìkò yìí. Kódà, ó ní Ọ̀jọ̀gbọ́n Goodluck Ebele Jonathan tóun náà ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀‐èdè yìí kò tó bẹ́ẹ̀ láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lọ́dún 2027, nítorí wípé àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tí Ààrẹ Tinubu ṣe láàrin ìgbà tó fi ṣèjọba tó láti jẹ́ kí ó wọlé. Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kẹjọ ọdún yìí ni Daniel Bwala sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò tẹlifíṣàn kan làbújá. Ó bẹnu àtẹ́ lu báwọn aráàlú kan ṣe ń kígbe wípé kí ẹgbẹ́ PDP lọ́ọ́ bẹ Jonathan pé kó wáá díje lọ́dún 2027. Ó ní àwọn tí wọ́n ń pè fún Jonathan kò nífẹ̀ẹ́ rẹ̀ rárá ni, tí wọ́n sì fẹ́ẹ́ ba orúkọ rẹ̀ tó ti dáa jẹ́, nítorí wípé Ààrẹ Tinubu máa fẹ̀yìn rẹ̀ janlẹ̀ lásìkò ìbò náà. Ó ní lérò tèmi o, mo rò wípé àwọn tí wọn kò nífẹ̀ẹ́ sí Jonathan ni wọ́n ń pè é kó wáá díje dupò ààrẹ lọ́dún 2027. Mẹ́tàlá Jonathan kò lè borí Tinubu. Àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tí ààrẹ ti ṣe ló máa sọ̀rọ̀ fún un. Wọ́n fẹ́ẹ́ ba orúkọ dáadáa rẹ̀ jẹ́ ni. Ohun tó dá mi lójú ṣáká ni wípé àwọn ará apá Niger Delta tí Jonathan ti wá pàápàá nífẹ̀ẹ́ sí Ààrẹ Tinubu, nítorí àwọn gómìnà apá ọ̀dọ̀ rẹ̀ ti fòǹtẹ̀ lù ú fún sáà kejì. Daniel Bwala fàjúrò sáwọn olóṣèlú ẹ̀yà Haúsá kan. Ó ní púpọ̀ nínú wọn ló ta ko Jonathan lásìkò tó fẹ́ẹ́ ṣe sáà kejì lọ́dún 2015 tí wọn kò sì jẹ́ kó wọlé. Ó ṣe wáá jẹ́ àsìkò yìí ni wọ́n wá ń kígbe pé kó wáá ṣèjọba orílẹ̀‐èdè yìí. Ó ní wọ́n fẹ́ẹ́ ba orúkọ dáadáa rẹ̀ jẹ́ ni, kò gbọ́dọ̀ dá wọn lóhùn rárá o.